Àsìkò yìí o. A dẹ̀ kú bí Nàìjíríà ṣe ń lọ. A dẹ̀ kú ìpalẹ̀mọ́ ọdún, á bá wa láyọ̀. Lágbára Kristi, ọdún yìí tí a fẹ́ ṣe kò ní bá wa nínú sàárè tọmọtọmọ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ojú ta fi rí ìbẹ̀rẹ̀ ọdún yìí, ojú ẹ̀mí náà la máa fi parí ẹ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù. A rí ikú kọjá bọ́ sínú ìyè lágbára Kristi ọba ìyanu. Amen. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin èèyàn wa, wọ́n ní kẹ́ jẹ́ ká kíyèsára. Wọ́n tún gbé ṣe wọn dé àwọn Fúlàní. Wọ́n náà kọ lẹ́tà sílẹ̀ Yorùbá. Wọ́n ní kí àwọn ọmọ Yorùbá kan gbáradì lórí ilẹ̀ wọn. Pé ilẹ̀ tó ń pè nílẹ̀ àwọn, pé ilẹ̀ Fúlàní ni o. Pé àwọn ní ilẹ̀ Fúlàní, wọ́n ń bọ̀ wá gba ilẹ̀ wọn. Pé dimension tó máa mú wá ní this time around, this is another new one. It's a new dimension. Pé ibi tá fojú sí, ká má lérò pé ọ̀nà máa gbà bẹ̀. Pé nǹkan táwọn fẹ́ ṣe is another new one dimension. Wọ́n bá ní àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá náà fẹ́ face this time around. Wọ́n ní àwọn náà máa face this time around. Ẹ rí pé ìkọjá ààyè àwọn Fúlàní yìí tí ń pọ̀ jù. Ẹ rí pé wọ́n kọjá ààyè wọn. Kí ni mo wá rí sí ọ̀rọ̀ yìí fún àwa ọmọ Yorùbá? Ní pé ká gbáradì. Ká gbáradì. Wọ́n ní ogun àgbọ́tẹ̀lẹ̀ kì í parọ́. Ìyẹn arọ tó bá gbọ́n. Nígbà tó wá dé pé àwọn kábíyèsí pé wọ́n ní àwọn máa sweep gbogbo àwọn olórí. So tí wọ́n bá ti sweep gbogbo àwọn olórí yẹn, á wá kó empty hand. So ilẹ̀ wọn ó máa wà easier fún wọn láti gbà. Ṣé ẹ tún rí yẹn gbọ́? Ṣé ẹ tí rí yẹn rí? Pé àwọn Fúlàní wọn máa dá kékeré. Ah. Kí ni kí bàbá Tinubu, kí ni kán ti wo ọ̀rọ̀ yìí sí? Kí ni ká ti gbọ́? Bàbá Tinubu, lórí oyè tẹ wà ní Yorùbá Nation, ẹ̀yin Yorùbá fúnra. Apart from pé Yorùbá Nation, bàbá Tinubu, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Kì í dẹ̀ ṣe bá ṣe wà ní orílẹ̀-èdè yìí, tẹ́yin dẹ̀ ń ṣe olórí wa tẹ́ jẹ́ Yorùbá. Ẹ jẹ́ ká máa dunnú, ká máa fi yín yangàn pé after all, àwọn Fúlàní. Ìgbà tí Buhari wà, wọ́n lè máa lè ṣan, wọ́n lè máa ṣàkọ, wọ́n lè máa gbéraga pé after all, àwọn làwọn wà lórí oyè. Kò sí nǹkan tí ẹ̀yà kan lè fi wọ́n ṣe torí àwọn bàbá àwọn ló wà lórí oyè. Torí náà ni mo ṣe ń ké pe bàbá Tinubu. Bàbá Tinubu, ẹ má wòran, ẹ má wo Yorùbá níran. Ẹ dìde, ẹ ṣàánú ọmọ Yorùbá. Ọkàn òkúta tẹ gbé wọ̀, ẹ sọ̀ kalẹ̀, ẹ gbé kúrò láyà. Kẹ mọ bí àwọn Yorùbá ṣe fẹ́ survive. Eléyìí lágbára o. Ẹ wò ó sìn. Tẹ́ ẹ bá lọ́wọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó try láti ṣe, ó máa jẹ́ pé ẹ̀yin gangan, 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 ẹ̀ ń buttress àwọn Fúlàní wọ̀nyí. Wọ́n ló jọ gàtè, ó jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì tiro. The way tá fi ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ah, ó máa ga o. Ẹ jẹ́ kí Sunday Igboho, torí òun ló lè ràn yín lọ́wọ́ láti lé àwọn Fúlàní yẹn jìnnà. Tinubu, tí wọ́n ti gbọ́ pé Sunday ti dé, Igboho ti dé sí Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé gbogbo gànràngànràn àwọn Fúlàní, mo rò pé á dẹ́kun? Kí ló dé? Kí ló dé? Ẹ fààyè gba ara yín, kẹ́ fààyè gba àwọn ọmọ Odùduwà tó wà lórílẹ̀-èdè yìí. Àhá. Bàbá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, dìde nínú agbára yín. Ẹ lo tagbára yín mọ́ iṣẹ́ yìí.
Ṣùgbọ́n sọ pé ẹ̀yin lolórí orílẹ̀-èdè gbogbogbò, gbogbo nǹkan tó wà lábẹ́ yín, ẹ̀yin lọ̀gá, ẹ̀yin lolórí wa. Ẹ jọ̀wọ́, a bẹ̀ yín. A bẹ̀ yín, a fi Ọlọ́run ọba ìyanu, a fi Jésù Kristi, a fi Ànábì tẹ́ bá gbàgbọ́ nínú ẹ̀, a fi bẹ̀ yín. Pé kẹ́ jọ̀ọ́, ẹ má wo Yorùbá níran, ẹ má wo wa níran. The way tí wọ́n fi sọ pé wọ́n ké gbàǹjarè wá bá yín. Ẹ jọ̀wọ́, àwọn ọmọ Yorùbá, on Yorùbá behalf, èmi ń bẹ̀ wọ́n, èmi ń bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́, bàbá Tinubu, gbogbo ọmọ Yorùbá ń bẹ̀ yín pé kẹ́ rí sọ́rọ̀ yìí. Ẹ má jà sùn o. Ẹ má jà finá sórí òrùlé sùn, bàbá Tinubu. Ẹ dìde, ẹ dìde, ẹ lo influence yín. Okay, tẹ́ ẹ bá ti lo influence tó jẹ́ pé ẹ̀yin lẹ wà lórí oyè ńsìn, ìgbà wo ni ẹ fẹ́ gba àwọn Yorùbá? Ṣé tẹ́ bá ti lo ìgbà tí yín kúrò? Orúkọ rere máa sàn ju fún wúrà àti fàdákà o. Wọ́n ní ọba tó jẹ sílùú tòrò, orúkọ ò ní parẹ́. Èyí tó dẹ̀ jẹ sílùú dàrú, orúkọ ò ní parẹ́ bákan náà. Bàbá Tinubu, ẹ dìde nínú agbára yín. Ẹ dìde nínú influence yín. Kẹ́ bá dá àwọn Fúlàní yìí lẹ́kun. Ah ah, nílùú tó lọ́ba tó níjòyè. Dúdú wọn látàbọ̀ yìí o. Ẹ bá wa rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àgbà tán ló ń gbọ̀lẹ̀. Bàbá, ẹ dìde, kí lọ̀rọ̀ yìí? Wọ́n ní gbogbo ọba pátápátá wọ́n máa clear. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé wọ́n ní another new dimension wọ́n tún máa dé. Bàbá, ẹ dìde, ẹ dìde kẹ́ ràn wá lọ́wọ́ lórílẹ̀-èdè yìí. Torí eléyìí pọ̀ jù. Eléyìí ti pọ̀ jù. Kí ni ti Fúlàní? Kí ni ti Fúlàní? Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ wá jìjà yìí fún wa. Ẹ wá nǹkan ṣe sí i. Pẹ̀lúpẹ̀lú wọ́n fẹ́ bá, wọ́n, bẹ́ ṣe ń try fún gbogbo àwọn Fúlàní, gbogbo ilẹ̀ North, ẹ̀ ń kó gbogbo owó Nàìjíríà, ẹ̀ ń kó gbogbo owó Nàìjíríà, ibẹ̀ lẹ ń ná owó Nàìjíríà jù sí jù. Ṣùgbọ́n kò tún tẹ́ wọn lọ́rùn. Wọ́n láti máa lérí léka. Ẹ̀yin náà fẹ́ bàjọba ẹ̀ jẹ́ rèé. Pẹ̀lú bí ẹ ṣe nífẹ̀ẹ́ wọn, tẹ́ fi owó ṣe ìkẹ́ wọn, tẹ́ fi gbogbo àjò ṣe ìkẹ́ àwọn Fúlàní, àwọn North. Torí bá àwọn Fúlàní nínú, torí a kó gbogbo wọn papọ̀ mọ́ North, a gbọ́ pé wọ́n ń ṣe Nàìjíríà. Kí náà jẹ́, níbo náà wà, níbo lẹ fẹ́ fojú sí kí Nàìjíríà ò gbọdọ̀ bàjẹ́ o. Yorùbá tẹ́ jẹ́ pé ẹ̀yin gan gangan lọmọ Yorùbá tó wà nílẹ̀ yìí, tó wà nílùú yìí, tẹ́ tó wà lórí oyè. Ẹ̀yin lẹ máa bá jìjà yìí o. Ẹ̀yin lẹ máa gbèjà wa jà. Bàbá Tinubu, a ti ń pariwo, a ti ń pariwo, ẹ máa gbọ́ nǹkan tá à ń sọ. Ọlọ́run á dẹ̀ fún yín ní etí ìgbọ́ àti àyà àgbàṣe. Ah! Eléyìí pọ̀ jù o. Irú ò gbọdọ̀ ṣẹlẹ̀ o. Wọ́n ní gbogbo ẹ̀yin ọba, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́, ẹ jẹ́ kẹ́ gbọ́ dáadáa. Wọ́n ní tẹ bá sùn, ẹ má fi gbogbo, ẹ má paná, ẹ fi ojú kan sùn kẹ́ la ojú kejì sílẹ̀. Wọ́n ní ìfura lògùn àgbà. Tẹ bá rí ẹnikẹ́ni tó ń ṣe mọ̀nàmọ́ná ládùúgbò, tó wà strange, tó ṣe kíní, ẹ yá tètè mọ bẹ ṣe máa ṣọ́ra. Kẹ́yìn náà kẹ́ ṣọ́ra rìn. Ṣé àwọn ọba tán pa nígbà mẹ́ta àbí mẹ́rin tán pa ńgbà yẹn, àwọn Fúlàní yìí náà náà pa wọ́n? Ṣé ẹ máa ní kò kàn yín ni? Tí gbogbo yín, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba Yorùbá tẹ sọ pé ẹ ẹ̀ ní gbà láti jẹ́ kí Yorùbá nation stand. Ṣé ó dìgbà tán bá pa yín tán ni? Àbí ta lẹ̀yin, ta lẹ tí ẹ̀ ń gbèjà nínú Nàìjíríà yìí? Ṣé àwọn Fúlàní lẹ́ ń buttress ni? Àbí èyí tí bàbá Tinubu ṣe tí ò dá yín lóhùn, tí ò dá Yorùbá nation lóhùn, tó jẹ́ kí gbogbo yín kẹ́ tú jáde, kẹ́ tú yáyà, kẹ́ tú yáyà. Ká face Yorùbá nation, kí gbogbo Yorùbá nation, kí kẹ́ face Nàìjíríà, kẹ́ face bàbá Tinubu àti àwọn Fúlàní. Fúlàní fẹ́ bà Nàìjíríà jẹ́ fún bàbá, ó fẹ́ bà ipò jẹ́ fún bàbá Tinubu. Torí náà, bàbá Tinubu, ẹ jọ̀ọ́, a bẹ̀bẹ̀ ní a ṣákọ. Ẹ mọ bẹ́ ṣe máa gba Yorùbá nation. Ẹ mọ bẹ́ ṣe máa ṣàánú fún wa.
Ẹ ṣàánú Yorùbá Nation. Ó di dandan, Yorùbá Nation ti di gbígbà o. Ó di túláàsì, ó di wà, ó di bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni a dẹ̀ gbọ́dọ̀ gbà lágbára Kristi ọba ìyanu. Gbogbo ìtí gbogbo plan àwọn Fúlàní kò lè ṣeé ṣe fún wọn o. Tógo bá ń jẹ́ tọlọ́run Olódùmarè lókè, because a lè máa sọ pé ká máa wòran kí àwọn Yorùbá, àwọn Fúlàní kan pa gbogbo Yorùbá ni. No, ká máa rè. Ẹ jẹ́ ká yá tètè. Ẹ jẹ́ ká yá tètè gba Yorùbá Nation wa. Bàbá Tinubu, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá subscribe, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá love. Ọlọ́run á ràn wá lọ́wọ́. A ní rógun nílẹ̀ wa Nàìjíríà yìí o. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ ṣé.